Through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn nìkan ní Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport, látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀mọ́, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ẹ̀lẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Èèmọ̀ wọ̀lú, níbo lè mọ́ wọ̀lú sí? Orílẹ̀-èdè Spain lè mọ́ wọ̀ o. Inú ikọ̀ Real Madrid lópin ọ̀sẹ̀ tó lọ, ẹ mọ̀ pé ikọ̀ Real Madrid wọ́n láǹfààní láti kojú gẹ́gẹ́ lọ Getafe, tí wọ́n sì ná ikọ̀ Getafe. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ló ṣeéṣe kí wọ́n yọ àmì 3 àti góò 3 ìyẹn kónú àmì ikọ̀ Real Madrid. Kí ni Real Madrid yìí ṣe? Ẹ mọ láǹfààní láti máa gbọ́ lọ́sọ̀tò ní lórí ètò yìí, ètò wa ẹ gbá sáwọn ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Àwọn alákòóso ikọ̀ Chelsea, àbọ̀lọ́wọ́ fún ikọ̀ Chelsea, Todd Boehly, ó fẹ́ ra ìpín ìdókòwò kan. Inú kan ló ti fẹ́ ra ìpín ìdókòwò yẹn. Ẹ mọ láǹfààní láti máa gbọ́ lọ́sàn-án tòní. Agbọ́wájú àtẹ̀mátàsé fún ikọ̀ Brentford, wọ́n ti fi òfin lé oṣù mélòó ní òfin láǹfààní àti wọ́n lọ fún ikọ̀ Brentford. Ẹ máa gbọ́ lọ́sàn-án tòní. Òkúta òun ló kó bá ọjà ikọ̀ Brentford. Ẹ mọ láǹfààní láti máa gbọ́ lọ́sàn-án tòní. Inú the Championship, ìyẹn play-off yẹn, ta ló borí inú kọ́gbọ́lọ́ Coventry City àti ikọ̀ Middlesbrough? Ẹ mọ láǹfààní láti máa gbọ́ ìyẹn lọ́sàn-án tòní. James Milner yóò kó ní ikọ̀ Liverpool. Ọ̀hún àti ìwọ̀n wo ló máa kó inú ikọ̀ Liverpool ó bá ti ń di òpin sáà? Ẹ mọ láǹfààní láti máa gbọ́. Gabriel Martinelli, kí ló ṣẹlẹ̀ sí Gabriel Martinelli? Ẹ mọ láǹfààní láti máa gbọ́ ìyẹn lọ́sàn-án tòní lórí ètò yẹn tó wa ẹ gbá sáwọn ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Lánàá, báwo ló ṣiṣẹ́, báwo ló ṣe wà sí, báwo ikọ̀ lórí Real Madrid, báwo ló ṣe ṣe, kí ni wọ́n ṣe pàdánù lánàá tí Spain padà di pain mọ́ ọ lọ́wọ́? Ọ̀pọ̀ àsọ̀lódé Spain ó láì mú ọkọ̀ dání. Guardiola ní idán nígbà tí olùkọ́ni Ancelotti omidan ló padà bá dé lánàá. Pápá ṣe Etihad ó gbọ́dọ̀ mọ ikọ̀ Real Madrid ìyẹn lánàá. Gbogbo ẹ̀ ẹ mọ láǹfààní láti máa gbọ́ lọ́sàn-án yìí lórí ètò yìí, ètò wa ẹ gbá sáwọn ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Lẹ́ni ọjọ́ 18 nínú oṣù karùn-ún ọdún 2023, gbogbo rí ayọ̀ lẹ́ni, àánú tèní amáwọ̀ ìyẹn wá rí nígbò jẹ́ pé lọ́wọ́ bá ní ìyẹn tí kì í ṣèyàn tó bá jẹ́ pé yan ni ọ̀wọ́n á ti yan ní bí ẹni yan jìgá. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọlọ́run àbí ó dá padà sórí ètò lọ́sàn-án tòní. Láàárọ̀ yìí, agbésùnmọ́ ara wa pé a máa láǹfààní láti padà wá sórí ètò lọ́sàn-án tòní. Àwa dá lábàá ni Ọlọ́run ló mú ṣẹ, nítorí pé lẹ́nu àárọ̀ yẹn, ìyẹn sí ọ̀sán tòní, ọ̀pọ̀lọpọ̀ mà ti kú, ọ̀pọ̀lọpọ̀ mà ti lọ. Wíwà láyé tiwọn lọ́sàn-án tòní, àánú láìgbà yẹn lọ́wọ́ Ọlọ́run bá wọn ń tẹ́rù bá dépò re àpàdà rẹ̀ mìíràn gbà ní ọtún rí àbẹ̀ Ọlọ́run bá ẹ̀jẹ̀ àrùgbà nígboro ayé. Ẹ̀yin tèmi nígboro ayé, ẹ̀ ní pasán, ẹ̀ ní pòfo, ẹ̀ ní báwọn gúnlẹ̀ sébùté òfo. Ẹ̀ ráyè sàmì àbẹ́ bísí, ẹ̀ sàmì kẹgbẹ́ tó àdúrà mi. Orúkọ wọn báyìí ní jánu ọmọ ṣòwòlé mọ́ṣúlò kọ tèmi SMD Sport nílẹ̀ agodo pẹ̀lú mi lọ́sàn-án tòní. Àwọn oníbánidébẹ̀ master planner nígboro ayé.
Kódà ń gbá lórí ẹ̀gẹ́. Ó ń gbà ọpọlọ òjẹ́ ó sùn, òjẹ́ orí mú mi, ọpọlọ òjẹ́ ráyè ìyàwó àfẹ́sọ́nà ẹ̀, òjẹ́ kó ráyè nígboro ayé. Àwọn lè máa ń níbẹ̀ gbogbo Chelsea kò ní bàjẹ́ nígboro ayé. Òun ní mífìdámí ìyẹn lọ́sàn-án tòní. Riscott àwọn náà gborí wọlé, ó gborí wọlé. Gbogbo Chelsea làwọn náà ó gborí wọlé. Owó aya arọ́ ni, arọ́ ni ní gbòòrò ayé. Chelsea àti Chelsea, combination tó bàjẹ́ ayé ni, combination tó bàjẹ́ ni. Blue àti blue, ẹ̀jẹ̀ kan náà ni, kò ní bàjẹ́. Ó jẹ́ yàtọ̀ kọ́kọ́ sí lẹ́kọ̀ọ́ kákọ́ láti Nàìjíríà, nítorí pé ọmọ Nàìjíríà ni mí, mo lè fẹ́ HTB. Nàìjíríà ti bí mi, Nàìjíríà lọ bí mi sí. Ẹ̀jẹ̀ kọ́kọ́ sí lẹ́kọ̀ọ́ láti Nàìjíríà ní kìtìkó níbo ni màá ti máa kó lọ́dọ̀ àwọn obìnrin. Ọ̀dọ́mọbìnrin òun ni Matimako inú kọ́ Super Falconet. Super Falconet, wọ́n ní wọ́n máa tẹkọ̀ létí lásìkò wáyà sórílẹ̀-èdè Ghana nílùú Kumasi láti máa ṣe kíni ẹ̀rọ pé wọ́n máa kópa inú ìdíje WAFU B under 20, àwọn ọmọ 20 ọdún, ìdíje ẹlẹ́kùnjẹkùn WAFU B under 20 championship ilé tí máa ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Ghana nílùú Kumasi ní ti máa ṣẹlẹ̀. Ṣẹ́ẹ́dí àwọn akẹ́kẹ́ wọn, àwọn tí wọ́n ti máa kópa inú ìdíje yìí, àwọn náà máa tẹkọ̀ létí, wọ́n sì máa bọ̀lẹ̀ lẹ́nìí ìyẹn sí orílẹ̀-èdè Ghana nílùú Kumasi. Àwọn ikọ̀ wo, orílẹ̀-èdè wo ni? Nàìjíríà àjọ wà ńbẹ̀ náà ni, orílẹ̀-èdè Cote d'Ivoire, Burkina Faso, orílẹ̀-èdè Togo àti Benin Republic. Wọ́n ní gbogbo wọn yìí wọ́n máa láǹfààní láti máa balẹ̀ ìyẹn sórílẹ̀ Ghana lẹ́nìí. Àwọn ọmọ olùkọ́ni Christopher Garcia, àwọn ọmọ olùkọ́ni Christopher Danjuma, wọ́n náwó náà ìyẹn Super Falcons. Wọ́n ní lẹ́nìí wọ́n máa balẹ̀ ìyẹn sílùú Ghana nílùú Kuma, lórílẹ̀ Ghana nílùú Kumasi. Wíwọ́n jẹ́ pé orílẹ̀ Ghana yẹn, àwọn àti ikọ̀ bọ́ọ̀lù orílẹ̀ Benin Republic àti Cote d'Ivoire, wọ́n jẹ́ wà ní àkàsọ́ lákọ̀ọ́kọ́, ìyẹn Group A ni. Nígbà tí Nàìjíríà yóò máa kojú orílẹ̀ Niger, Burkina Faso àti orílẹ̀ Togo. Ìdíje WAFU B tournament yìí òun ló gbé kalẹ̀ jẹ́ pé ìgbà àkọ́kọ́ eré tí wọ́n máa gbọ́ eléyìí, tó sì jẹ́ pé orílẹ̀-èdè méje ní máa láǹfààní láti máa kópa nù ẹ̀. Orí ẹ̀mọ́ ti gbéra pa ó ti ní kọ́ Flying Eagles. Inú kọ́ Flying Eagles ó mú balẹ̀ sí ẹ̀rí fìlà mi ni òtútù ló mú mi. Inú Flying Eagles mú balẹ̀ sí láyé àtànà nírọ̀lẹ́ mú alẹ́ àná. Ikọ̀ Flying Eagles, àwọn ọmọ 20 ọdún, wọ́n kó nínú Buenos Aires, wọ́n kó nínú Buenos Aires, wọ́n balẹ̀ sí ìlú Mendoza lórílẹ̀‐èdè Argentina. Ṣé mọ̀ pé ìdíje ìfẹ̀yẹ àgbáyé tàwọn ọmọ 20 ọdún yóò máa gbìnà yá lógúnjọ́ nínú oṣù yìí, lópin yóò máa gbìnà yá lórílẹ̀‐èdè Argentina. Ṣe ti wá rí lánàá, wọ́n máa balẹ̀ sí pápákọ̀ òfurufú Aeropuerto, wọ́n balẹ̀ sí lórílẹ̀‐èdè Argentina nílùú Mendoza. Wọ́n balẹ̀ sí láti máa ṣe kíni, wọ́n máa láǹfààní láti máa ṣe gbáradì láti máa kojú orílẹ̀-èdè Dominican Republic nínú ìfẹsẹ̀wọnsẹ̀ alákọ̀ọ́kọ́ nínú ìdíje ìfẹ̀yẹlẹ̀ àgbáyé, ìfẹ̀yẹ àgbáyé ìyẹn tí ọmọ 20 ọdún. Bẹ́ẹ̀ bá ti gbàgbé pé Nàìjíríà, ìyẹn Flying Eagles, àwọn àti orílẹ̀-èdè Dominican Republic, orílẹ̀-èdè Ìtàló àti orílẹ̀-èdè Brazil, wọ́n ti wà ní àkàsà kan náà ni. Ṣẹ́wárí olùkọ́ni Ladan Bosso àti àwọn akẹgbẹ́ nínú pẹ̀pẹ́pẹ́ lọ Flying Eagles gẹ́gẹ́ bí Dayo Enebi, Dayo Enebi, wọ́n ti balẹ̀ sí ìlú Mendoza ní ìyẹn nírọ̀lẹ́ àná. Ó yẹ mo ti gbéra pa ní Nàìjíríà lè ń balẹ̀ sí inú ní Super 12. Super 12 ni wọ́n ń pè é. Wọ́n ní sẹ́bi lọ́jà tàná. Davis Owumi, Davis Owumi, alága ìyẹn fún àjọ NPFL ní NPFL, ó má sọ̀rọ̀ jáde. Oníṣẹ́ bí ìdíje kan yóò máa gbìnà yá ìyẹn ní Nàìjíríà, ló sì jẹ́ pé ìdíje kí ni wọ́n ń porúkọ ẹ̀? Ó ní Super 12 ní o, ó ní Super 12 ni wọ́n ń pè ìdíje yìí. Báwo ni wọ́n ṣe ṣe ìyẹn ìdíje Super 12 yẹn? Oníṣẹ́ rí nínú abridged format ilé tí wọ́n gbá nínú di NPFL ní sáà táwa yìí, ó ní pé àkàsà méjì ló wà. Oníṣẹ́ rí àkàsà méjì yẹn, àwọn máa láǹfààní láti máa mú ikọ̀ mẹ́fà ní àkàsà kan, àwọn sì máa mú ikọ̀ mìíràn, ikọ̀ mẹ́fà mìíràn ní àkàsà lẹ́ẹ̀kejì. Ẹ̀pọ̀ mẹ́fà àti mẹ́fà fọ̀ 12 ló pàjẹ́.
Four mẹ́ta báyìí ló ń pè ní metaphor, àmọ́ eléyìí ò ṣe metaphor, 12 ló padà jẹ́, mẹ́fà àti mẹ́fà, 12 ló jẹ́ ní gbòòrò ayé. Wọ́n ní ṣe rí àwọn ọkọ̀ yìí ni wọ́n máa kópa inú ti Super 12. Ó tún wá sọ̀rọ̀ jáde, ó ní ṣe rí àwọn ọkọ̀ tó ń gbá bọ́ọ̀lù inú díje Nàìjíríà lè, wọ́n ní kódà ẹlòmíín nu wọn òun lè fi iṣọ́ sí ìyẹn Super Six èyí tó yẹ kí wọ́n máa gba, ìyẹn ní ìlú Èkó ni wọ́n ti máa gba ní pápá ìṣeré Mobọ́lájí Johnson Arena nílùú Èkó. Ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn farasí o. Ó ní àfojúsùn ẹlòmíì ni pé kóun láǹfààní láti wọ ìpele, láti wà ní ipò kíní, ìyẹn sí ipò kẹfà ní àkàsọ̀ tó wà. Ó ní gbogbo eré tí wọ́n sá nìyẹn. Ó ti wá kéde, ó kéde, wọ́n kéde. Ó ní ṣẹ́rí owó tí wọ́n máa gbà, ìyẹn ẹni tí wọ́n láǹfààní láti gba ìdíje ìyẹn Super 12 yìí, tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ lélẹ̀ tí wọ́n máa gbé kalẹ̀, ó náwó tó lé ní ₦1 billion, ₦1 billion ní ẹni tí wọ́n láǹfààní láti gba ìdíje Super 12 yẹn tí wọ́n láǹfààní láti máa gbà. Wọ́n ní iṣẹ́ tí wá rí fún gbogbo ikọ̀ wọ́n láǹfààní láti máa kópa nínú ẹ̀. Wọ́n ní wọ́n fún ikọ̀ kọ̀ọ̀kan ní ₦20 million, ₦20 million wọ́n máa fún gbogbo ikọ̀ 12 tí wọ́n láǹfààní láti máa pa inú ìdíje yìí. Wọ́n ní ṣe wá rí ẹni bá ṣe ipò kejì nínú ìdíje Super 12 yẹn, ₦200 million, ₦200 million ni wọ́n máa láǹfààní láti máa fún wọn nínú ìdíje Super 12. Mo ṣe Super Six ni mo sọ, Super 12. Ẹni bá gbà tó bá yẹ kí winner ni yóò máa gba ₦1 billion. Ipò kejì, ₦200 million. Nígbà tí gbogbo ikọ̀ 12 tí wọ́n láǹfààní láti máa kópa inú ìdíje yìí, wọ́n máa fún gbogbo wọn ní ₦200 million ni wọ́n máa fún wọn. Ló kéde ẹ̀, Davis Owumi, òun ló kéde lánàá nígbà tí wọ́n ṣe kíni, tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ìyẹn lórí ìdíje ìyẹn Super Six tí wọ́n máa gbá nílùú Èkó. Ó sì wá sọ pé ṣe mọ̀ pé ìdíje Super 12 yẹn alákọ̀ọ́kọ́ lélẹ́yìí, ó lóun sì nígbà wá pé yóò máa tẹ̀síwájú lọ́jọ́ iwájú ni. Davis Owumi ló gbọ́rọ̀ sílẹ̀ bẹ́ẹ̀. Ẹjẹ́ ń sọ yẹ kí ni ó lé òkè mú balẹ̀ sí orílẹ̀-èdè ìta ló mú balẹ̀ sí o inú kọ́ Inter Milan. Inter Milan ṣe rí ààrẹ fún ikọ̀ Inter Milan, wọ́n máa ṣe kéde lánàá. Wọ́n ní sẹ́rí Alessandro Bastoni yẹn, wọ́n ti gbé àdéhùn síwájú, àdéhùn ọlọ́dún 3 mìíràn wọ́n ti gbé sí níwájú. Ó ti pé àdéhùn yẹn ló máa tẹnubodò ní 2028. Ó ní àdéhùn yẹn máa tẹnubodò. Bastoni agbọ́wọ́ yẹn fún ikọ̀ Inter Milan, wọ́n ní wọ́n ti gbé iwájú. Wọ́n ní kókò tó bọ́ wá déhùn nìkan ló kù báyìí. Wọ́n ní Bastoni ló máa tọ́ bẹ́rẹ̀ dé tuntun ìyẹn pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Inter Milan. Ìyẹn mo gbéra pa orílẹ̀ Germany mú balẹ̀ sí, Germany mú balẹ̀ sí nínú kọ́kọ́ Bayern Munich. Bayern Munich mú balẹ̀ sí Joshua Kimmich. Joshua Kimmich, ikọ̀ Bayern Munich wọ́n ní láíláí àníta o, àníta Joshua Kimmich. Ikọ̀ Barcelona wọ́n ti wò yoríyorí yoríyorí ni wọ́n wò wípé wọ́n fẹ́ gbé Joshua Kimmich wọlé, àmọ́ ikọ̀ Bayern Munich wọ́n ní untouchable, untouchable ní Joshua Kimmich o. Wọ́n náà ò ní ta ìyẹn ní sáà táwa yìí, ní sáà tó ń bọ̀ wọn ò ní ta o. Joshua Kimmich, ọmọ ọdún 28, 28 years of age, wọ́n náà ò ní ta. Ikọ̀ Bayern Munich àwọn lọ́sọ̀ bẹ́ẹ̀. Wọ́n ní sẹ́rí Joshua Kimmich yẹn, wọ́n náà sì nífẹ̀ẹ́ sí nínú ikọ̀ Bayern Munich oje. Wọ́n ní bóyá wàyé ó wà lára àwọn ọ̀gá ọ̀tọ̀ yẹ pé untouchable ni wọ́n nínú ikọ̀ Bayern Munich. Orílẹ̀-èdè Spain balẹ̀ sí inú ikọ̀ Barcelona, inú ikọ̀ Barcelona balẹ̀ sí sẹ́rí Barcelona ìyẹn transaction fún wọn Mateu Alemany. Ẹ mọ̀ pé láyà ọ̀sẹ̀ tó lọ mo kúrò níbẹ̀ Mateu Alemany ó lóun ó kó onú ikọ̀ Barcelona lákòókò yìí. Òun tó sọ pé yẹn ó sì pé no, ó ní kò rí bẹ́ẹ̀. Ó ń dáwọ́ sọ pé gbùngbà yín máa jó yóò máa jó mọ́ ẹni òmùmẹ́sẹ̀. Mateu Alemany ó lóun ò ní kó onú ikọ̀ Barcelona mọ́ o. Ó lóun ò ní kó, ó lóun òun kò òun bá ìyẹn tí wọ́n fẹ́ gbé wọlé, ìyẹn rọ́pò Jordi Cruyff, ìyẹn Deco. Ó lóun kò ń bá ṣe pápá nínú ikọ̀ Barcelona o. Ó ní lákòókò yìí ó lóun ò ní kó nínú ikọ̀ Barcelona. Ẹ bá ti gbà pé ẹ Alemany yẹn, òun la sọ pé ó ti gbà láti darapọ̀ mọ́ ikọ̀ Aston Villa ìyẹn ní ilẹ̀ Gẹ̀ẹ́sì, àmọ́ lákòókò yìí ó ti ní rárá o. Ó lóun ń darapọ̀ mọ́ ikọ̀ Aston Villa mọ́. Ó ní ikọ̀ Barcelona òun lòun ṣì wà, àmọ́ owó tó máa fún ikọ̀ Aston Villa ó pọ̀ ju ti Barcelona lọ, àmọ́ ó sì nífẹ̀ẹ́ sí ikọ̀ Barcelona. Ó ti yí òun padà, ó lóun ò ní kó ikọ̀ Barcelona, òun ò ní kó mọ́. Ikọ̀ Real Madrid wọ́n fẹ́ yọ góò mẹ́ta àti àmì mẹ́ta ìyẹn nínú àmì ikọ̀ Real Madrid látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kan. Ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ìyẹn nígbà tí ikọ̀ Real Madrid tí wọ́n kó ikọ̀ Getafe.
Ìyẹn lópin ọ̀sẹ̀ yẹn. Kí ló ṣẹlẹ̀ níbẹ̀? Báwo ló ṣe jẹ́ tó máa wà sí wọ́n ṣe máa yọ góò mẹ́ta àti mẹ́ta inú àmì ikọ̀ Real Madrid? Kí ni ikọ̀ Real Madrid ṣe ìyẹn lọ́jọ́ Sátidé? Wọn láti kà polówó ọjà máa jà yín sẹ́ máa sì kó mbẹ́ o, nítorí pé ó ṣẹlẹ̀ yẹn ọmọ mẹ́mẹ́ ẹ má kó mbẹ́ o. Ọjọ́ ọmọ ń bọ̀ wá bọ́dì báyìí mo fi ń bọ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣoge tó Ziana. House of Ziana, the name I know with talk of top notch fashion quality. Ziana lẹ́tí máa rójú lówó Turkey wears, Egypt and oríṣiríṣi àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí àti ọjọ́, designer sunglasses and perfumes pẹ̀lú àwọn gbogbo nǹkan tó fi ń gbà. Mo dé bẹ́ẹ̀, ojú mi ń ṣe kámikàmi. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógì gbọ́npa fashion tẹ́ wá ní àbáyá House of Ziana lẹ́ọ̀tì. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Reed Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 081656889. Ilé ìtajà tá a ti ń tojú aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed to seek abroad. Those who are can see business, it is a rocket. It is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent visa, visiting and tourism visa, student visa to places like Eureka, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Years of experience and expertise speaks volume for us. Let's process and secure to UK, USA, and Twinkle of an eye. We offer and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult time House of Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, away Abeokuta. 0802 733 0900 or 578 4060. Stop wasting money. And
Ó yẹ káàbọ̀ padà látẹ̀ka polówó ọjà láti lọ polówó nǹkan méjì eléyìí táǹtà ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Ẹ máa share, ẹ máa comment, ẹ máa like ẹ nígboro ayé. Ẹ jẹ́ ó yé wọn pé ìkànnì Àlìyámọ́yé TV and Radio ẹ gbá sáwọn ó ti bẹ̀rẹ̀ ní àbájì gan. Ẹ sọ̀rọ̀ yín di aláǹṣẹ́ra ká gbogbo àgbà ńlá yé. Ẹ̀yin tèmi, ẹ̀ ní pasán, ẹ̀ ní pòfo, ẹ̀ ní báwọn gúnlẹ̀ ìyẹn sébùtì òfo. Ẹ̀ ayé sàmì àbí ẹbí sí òye ẹ̀ sàmì kẹ́ gbé tó àdúrà mi. Inú ikọ̀ Real Madrid mo balẹ̀ sí ikọ̀ Real Madrid. Wọ́n ní sẹ́rí ikọ̀ Getafe, wọ́n ti pè ẹjọ́ o, ẹjọ́ pé ikọ̀ Real Madrid wọ́n ṣe màgòmágó ìyẹn lópin ọ̀sẹ̀ nígbà táwọn ń kojú wọn ní pápá ìṣeré wọn. Wọ́n ní sẹ́rí kí ló ṣẹlẹ̀? Wọ́n ní sẹ́wọ̀n pé ikọ̀ Real Madrid wọ́n láǹfààní láti yọ Marco Asensio yẹn ní ìṣẹ́jú 84, ìṣẹ́jú 84, 84 minutes. Òun ikọ̀ Real Madrid wọ́n yọ Marco Asensio, wọ́n bá gbé Alvaro Odriozola, Alvaro Odriozola wọ́n gbé wọlé ìyẹn fún Marco Asensio. Ètò ẹ pé òun ló ní góò sáwọn ìyẹn fún ikọ̀ Real Madrid yẹn. Kí ló wá dé? Kí ló wá ṣẹlẹ̀? Ṣé tó gba àyànyàn àbí àyọ̀yàn ló fa wàhálà? Kò ń ṣe bẹ́ẹ̀ o. Ìròyìn tó wà bẹ̀ ni pé ìgbà tí Alvaro Odriozola eléyìí tó gbórí wọlé ìyẹn sórí pápá, wọ́n bá ní nígbà yẹn ni Eduardo Camavinga òun lòun ní ìfarapa nígbà yẹn. Nígbà tí wọ́n yọ Marco Asensio, ó ti pé agbábọ́ọ̀lù márùn-ún ìyẹn tí ikọ̀ Real Madrid eléyìí tí wọ́n ti yọ. Àmọ́ lẹ́yìn ìgbà tí Eduardo Camavinga eléyìí tó ní ìfarapa òun bá jókòó lórí pápá, ọ̀rọ̀ wò ó pé olùkọ́ni Carlo Ancelotti wá wò pé ṣáà tí wọ́n dáràn báyìí, wọ́n tí wọ́n lámọ̀ gba wọ́n máa ń dà wọ́n ní lẹ́yìn lẹ́yìn ìdè Camavinga ń tiẹ̀ òun bóde òun lọ́ ń ta bẹ́ẹ̀ sì mọ̀ pé Odriozola ti gbórí wọlé, wọ́n ti yọ Marco Asensio, òun ti bọ́ sákò lórí pápá ni ó ti kú lórí field. Ìka máa kọ́ ẹ̀kọ́ mọ́ ẹ̀kọ́ ni o, kò sẹ́yìn tó gbọ́tọ̀ tó gbọ́tọ̀ ní ìgboro ayé. Ẹ jẹ́ máa kọ́ ẹ̀kọ́ mọ́ ẹ̀kọ́, kó má jẹ́ pé níta bá fọwọ́ wa ṣẹ́ báyìí, Ọlọ́run jẹ́ ká fọwọ́ wa dànù. Ṣẹ́rí Marco Asensio tó fọwọ́ kò lórí pápá yẹn, olùkọ́ni Carlo Ancelotti ó wá yọ kó padà sórí pápá. Ẹ wà pé wọ́n ti yọ, wọ́n sì gbé Alvaro Odriozola, wọ́n ti gbé wọlé. Ó wá ní pa sórí pápá kó lọ rọ́pò fún Eduardo Camavinga, wípé kọ́ wọn fi ṣe pé Camavinga ni ọ̀wọ́n yọ. Ṣẹ́tìrì pé ọgbọ́n àtinúdá, ọgbọ́n ọ̀jàpá òun ni Carlo Ancelotti ló ń bẹ yẹn. Ṣẹ́rí ikọ̀ Getafe, wọ́n ti wá kẹ́fín ọ̀rọ̀ yìí, wọ́n ní kódà wọn ò fẹ́ sọ kọ̀kọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ní ẹ̀mú láwùkọ́ sáwà yìí, wọ́n sọ fún àjọ La Liga ìpèsè rí ikọ̀ Real Madrid, wọ́n ti ń gẹ̀rù máa wọn fún wa o, wọ́n ti fẹ́ ṣe màkàrúrù nínú díje Spanish La Liga. Kẹtìwárí ọ̀rọ̀ yìí ó ti balẹ̀ sí ọwọ́ àjọ FA ti Spain o. Wọ́n ní àmọ́ adarí ayò, ìyẹn adarí ayò, ìyẹn referee, wọ́n ní kò fi sínú match report ẹ̀ ìpè irú nǹkan yẹn ṣẹlẹ̀. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ikọ̀ Getafe wọ́n ti pe ẹ̀sọ́, wọ́n ti pe ẹjọ́ ìpè àjọ La Liga, ẹgbẹ́ àwò mọ́ra wọn kẹ́ ẹ yọ àmì 3 ìyẹn tí ikọ̀ Real Madrid tó gbà lọ́wọ́ wa yẹn, kẹ́ ẹ gbé fún wa. Wọ́n yẹ tí wá rí tí àjọ La Liga bá tó wá rí ọ̀rọ̀ yìí, tí wọ́n ṣe ìwádìí dáadáa, tí wọ́n rí pé ikọ̀ Real Madrid wọ́n jẹ̀bi ọ̀rọ̀ yìí, wọ́n ní wọ́n yọ àmì 3 ìyẹn kónú àmì ikọ̀ Real Madrid. Wọ́n ṣe wá rí àmì 3 yẹn, àmì 3 yẹn tó bá fún ikọ̀ Getafe, ó túmọ̀ sí pé ipò 18 tí ikọ̀ Getafe yẹn tí wọ́n wà, tó bá fún wọn ní àmì 3 yẹn sí, yóò gùn wọn lọ sí ipò 15. Ipò 15 ni ó gùn wọn sí. Láti 18 position yóò gùn wọn lọ sí 15 position. Relegation battle ni wọ́n wà. Ìtòrí ẹ̀ ló yẹ kó pe ẹjọ́ kò tẹ̀mí lọ́rùn pé àwọn gẹ̀rẹ́ máa fún wọn fẹ́ mọ̀ pé ẹni náà báyìí rántá. Ikọ̀ Real Madrid ó yẹ kí wọ́n yọ àmì 3 ìyẹn kúrò ní àmì wọn, látàrí pé wọ́n yọ Marco Asensio, wọ́n gbé Odriozola wọlé. Asensio sì kó sákòlò ní pápá, àmọ́ nígbà yẹn òun ni Eduardo Camavinga òun ló ní ìfarapa. Ìfarapa ló wá mú olùkọ́ni Carlo Ancelotti ní kí Marcos Asensio kó padà sórí pápá, ó lọ rọ́pò Eduardo Camavinga, ó sì jẹ́ pé ikọ̀ Real Madrid wọ́n ti yọ agbábọ́ọ̀lù márùn-ún, wọ́n ti yọ ọ́ tán. Ó ṣì jẹ́ nìyẹn. Inú kọ́ Real Madrid náà mo ṣì wà. Inú kọ́ Real Madrid, olùkọ́ni Carlo Ancelotti ó ní ẹ má expect ẹ o, ó ní wọn nílé kónú ikọ̀ Real Madrid. Ó ní ààrẹ fún ikọ̀ Real Madrid, ìyẹn ààrẹ Florentino Perez, ó ní nǹkan bí ọjọ́ 15 sẹ́yìn, ó ní ọ̀tán méjì jọ sọ ìyẹn inú ikọ̀ Real Madrid o. Ó ní òun ò lérò pé ikọ̀ Real Madrid wọ́n máa lé kónú ikọ̀ yẹn, látàrí pé òun padà ń sọ ikọ̀ Man City. Oníṣẹ́ ní ikọ̀ Man City yẹn, ikọ̀ tó ná òun ló ná òun. Ó ní ikọ̀ Man City wọ́n deserve láti na ikọ̀ Madrid ìyẹn láyà tàná yẹn. Ó ní àmọ́ gbogbo ẹ̀yàn oníròyìn tẹ́ ń gbé pé wọ́n máa lé mi kónú ikọ̀ Madrid, ó ní kò rí bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ikọ̀ Madrid ò ní lé mi, wọn ní kọ̀wé gbélé ẹ̀sìn fún mi inú ikọ̀ Madrid o. Òye wọn gbéra pa ilẹ̀ Gẹ̀ẹ́sì ń balẹ̀ sí inú ikọ̀ Tottenham Hotspur. Ikọ̀ Tottenham Hotspur wọ́n ti ń wọ agbábọ́ọ̀lù ìyẹn láàrin gbogbo fún ikọ̀ Arsenal nígbà kan rí. Ẹ̀yìn gbogbo bọ́ọ̀lù lákòókò wáyé ìyẹn fún ikọ̀ Olympique Marseille, Matteo Guendouzi. Matteo Guendouzi ní ikọ̀ bọ́ọ̀lù Tottenham òní wọ́n lójó lásìkò lákòókò wáyé. Kódà ikọ̀ Aston Villa àwọn náà ń wo ọmọkùnrin yìí ni wọ́n ń wo lójó. Ṣé Matteo Guendouzi òun ní ikọ̀ Arsenal tà fún ikọ̀ Olympique Marseille ní 2022 ni wọ́n tà fún wọn. Ó kọ́ lu àdéhùn aláyàlò inú ikọ̀ Olympique Marseille. Lẹ́yìn rẹ̀ ikọ̀ Arsenal wọ́n láǹfààní láti tà fún ikọ̀ Olympique Marseille lákòókò sẹ́wà yìí. Tottenham Hotspur tí wọ́n wò lójú pé àwọn máa gbé Matteo Guendouzi, àwọn máa gbé wọlé. Ó dọ̀ olùkọ́ni Unai Emery òun náà nífẹ̀ẹ́ sí láti gbé Matteo Guendouzi wọlé sínú ikọ̀ Aston Villa. Tottenham Hotspur àti Aston Villa wọ́n ti ń wò láti gbé Matteo Guendouzi láti gbé wọlé. Inú ikọ̀ Brentford mo balẹ̀ sí. Inú ikọ̀ Brentford mo balẹ̀ sí. Ikọ̀ Brentford àtàwọ́tàsí wọn, ìyẹn striker wọn yẹn, Ivan Toney, wọ́n ti fi òfin oṣù 8, oṣù 8 ni wọ́n fi lé ìyẹn Ivan Toney. Kí ni Ivan Toney ṣe? Kí ló ṣe? Ẹ̀sùn wo ló rà? Kí ló rà nígbà FA? Wọ́n ní Ivan Toney ta tẹ́tẹ́ ni o, wọ́n ní tẹ́tẹ́ ni wọ́n náà ń sọ láti 2017 ni wọ́n ti ń sọ. Gbogbo ẹ̀sùn yẹn wọ́n pa papọ̀, wọ́n ní 232. Ọlọ́mọdé àrí wàhálà. 200.
32 breaches òun ni Ivan Toney òun ló breach o. Ìyẹn nínú pé àlàkalẹ̀ lélẹ́yìí wípé ẹ̀yin tẹ́ màtàtẹ́tẹ́ ìyẹn ní ilẹ̀ Gẹ̀ẹ́sì, 2017 sí 2021 ni wọ́n fi ṣe ìwádìí ọ̀rọ̀ yìí nínú oṣù kọkànlá 2017, 2021 ni wọ́n fi ṣe kíni, ni wọ́n fi ṣe àwárí, ni wọ́n fi ṣe ìwádìí ọ̀rọ̀ yìí. Wọ́n ti wá ní di oṣù 8, oṣù 8 ni wọ́n gbọ́dọ̀ fi kẹ́fìn Ivan Toney inú ìgbáradì pápá ìgbáradì náà. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ kẹ́fìn ẹnu ikọ̀ Brentford. Wọ́n lọ ṣe ìgbáradì pẹ̀lú ikọ̀ Brentford o, kò sì ní láǹfààní láti gbá bọ́ọ̀lù fún ikọ̀ Brentford. Ó kó òkúta bá ikọ̀ Brentford ni o, nítorí pé àwọn ikọ̀ kan wọ́n ti ń wo Ivan Toney pé àwọn fẹ́ gbólúwá sínú ikọ̀ wọn, tí wọ́n sì ń sọ pé £50 million ní, £60 million ní. Wọ́n mọ̀ pé àwọn kan ń yí àgbàdo sẹ́yìn ebè ní láwùkọ́ táwa yìí. Wọ́n ti fi òfin oṣù 8 ìyẹn Ivan Toney látàrí wípé wọ́n òfin kọ́tọ́ kalẹ̀ nínú eré ìpọ́n ọ̀tọ̀ tàtẹ́tẹ́. Wọ́n ní ó ṣe kí ni, ó ti kọlu òfin yẹn. Wọ́n bá ti ń di ọjọ́ 16 nínú oṣù kínní ọdún tó ń bẹ̀ ní Ivan Toney ní máa padà dé ìyẹn pẹ̀lú ikọ̀ Brentford. Wọ́n sì fine ẹ̀ lówó tó lé ní £50,000 ni wọ́n fine Ivan Toney. Ivan Toney, oṣù 8 ní wọ́n gbọ́dọ̀ fi kẹ́fì inú kọ́kọ́ Brentford. Kódà ó ti bẹ̀rẹ̀ ní kọ́mọ́kọ́mọ́, ní kóyákóyá ló ti bẹ̀rẹ̀ ní Riverside Stadium. Ó ti wá túmọ̀ sí pé ikọ̀ Middlesbrough àní wọn ní sáà tó ń bọ̀ nínú ìdíje English Premier League. Wọ́n ní ṣe ti wá rí ikọ̀ Coventry City yẹn, wọ́n máa kojú ikọ̀ Luton Town ni wọ́n máa kojú ní àṣekágbá ìyẹn play-off nínú ìdíje Championship tí ó máa wáyé ọjọ́ 27, May 27 ni ó máa wáyé ní pápá ìṣeré Wembley Stadium. Tí ikọ̀ Coventry City tí wọ́n bá láǹfààní láti borí ikọ̀ Luton Town, ó túmọ̀ sí pé láti 2001 tí wọ́n ti wà nínú ìdíje ní English Premier League, wọ́n máa láǹfààní láti padà wá sínú ìdíje English Premier League. Ṣẹ̀wárí ikọ̀ Luton Town yẹn tí wọ́n máa láǹfààní láti na ikọ̀ Coventry City láti 1992, 1992, wọ́n máa láǹfààní láti padà wá ìyẹn wá sínú ìdíje English Premier League. Inú ikọ̀ Everton bọ̀lẹ̀ sí ikọ̀ Everton, àpẹẹrẹ fún ikọ̀ Everton, ó ti láǹfààní, ó náà fẹ́ ta ikọ̀ Everton o, ìyẹn Farhad Moshiri, ó náà máa ta àwọn àpíndòkòwò òun inú ikọ̀ Everton. Wọ́n sì ti kówó lé wọ́n ní £600 million lòun máa ta ikọ̀ gbọ́dọ̀ Everton. Wọ́n ń ṣe tiwárí ikọ̀ kan ti kó wà, ikọ̀ tó ń pè ní 77 Partner, 77 Partner. Wọ́n ní wọ́n fẹ́ ra ikọ̀ gbọ́dọ̀ Everton. Wọ́n ní kódà orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti wá. Wọ́n ti ń bá bàbá olówó yìí sọ̀rọ̀, ìyẹn Farhad Moshiri, wọ́n ti ń bá sọ̀rọ̀. Kódà wọ́n ti fẹ́ tọ́ bọ́ ìwé àdéhùn ìyẹn pípọ̀ wọn ta ikọ̀ Everton ìyẹn fún ikọ̀ tó yẹ pé ẹ fún ìyẹn ikọ̀ 77 Partnership, 77 Partnership. Wọ́n ní wọ́n fẹ́ ta ikọ̀ yìí ìyẹn fún ikọ̀ yẹn. Wọ́n ní ṣe wá rí 77 Partners yìí, wọ́n ní ìpín ìdókòwò inú ikọ̀ Genoa, inú ikọ̀ gbọ́bọ̀lù lórílẹ̀ Ìtàló, inú ikọ̀ Vasco da Gama, Vasco da Gama, inú ikọ̀ gbọ́bọ̀lù ìyẹn lórílẹ̀ Brazil ni. Wọ́n sì ní ìpín ìdókòwò inú ikọ̀ Standard Liège àti ikọ̀ Sevilla. Wọ́n ní ṣe rí company yìí, 77 Partners yìí, àwọn ni wọ́n fẹ́ ra ikọ̀ Everton láwọn kó táwa yìí. £600 million òun ni Farhad Moshiri òun ló gbélé ikọ̀ Everton. Èyí ní ikọ̀ Liverpool, James Milner, wọ́n ní yóò kó ní ikọ̀ Liverpool wọ́n ti ń di òpin sáà. James Milner tó dáàbò mọ́ ikọ̀ Everton Liverpool láti ní ikọ̀ Man City ní 2015, ọdún 8 ló ti lò ní ikọ̀ Liverpool láwọn kó táwa yìí. Wọ́n ti ń di òpin sáà, ló máa fi àdàgbà ètò rọ̀ ìyẹn kó nu ikọ̀ Liverpool, ló kó nu ikọ̀ Liverpool ìyẹn lópin sáà. Wọ́n dárúkọ mọ́ wọn, àwọn dárúkọ ẹ̀ mọ́ Roberto Firmino, eléyìí tí ikọ̀ Liverpool tún wọlé láti inú ikọ̀ Hoffenheim, òun ló máa kó lópin sáà inú ikọ̀ Liverpool. Alex Oxlade-Chamberlain, inú ikọ̀ Arsenal ni wọ́n ti gbé, òun ló máa kó inú ikọ̀ Liverpool ní òpin sáà táwa yìí. Naby Keita láti inú ikọ̀ RB Leipzig, òun ló máa kó inú ikọ̀ Liverpool wọ́n ti di òpin sáà. Ṣẹ́bí àwọn mẹ́rin yìí, wọ́n ti confirm lánàá wípé àwọn mẹ́rin wọ́n máa kó inú ikọ̀ wọ́n Liverpool lópin sáà. Inú ikọ̀ Chelsea, àwọn ló fún ikọ̀ Chelsea, ìyẹn Todd Boehly, ó ti ṣetán láti ra ìpín ìdókòwò inú ikọ̀ bọ́ọ̀lù Strasbourg inú ìdíje French Ligue 1. Wọ́n ní ìpín ìdókòwò yẹn ó fẹ́ ra inú ikọ̀ yìí. Wọ́n ní kódà ìpín ìdókòwò eléyìí tó le jùlọ, tó pọ̀ jùlọ ló fẹ́ ra inú ikọ̀ Strasbourg. Àmọ́ wọ́n ní clause kan nù, wọ́n ní clause tó wà náà ni pé tí ikọ̀ Strasbourg tí wọ́n bá láǹfààní láti relegate inú ìdíje ìyẹn French Ligue 1, tó sì jẹ́ pé Ó kú ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta ikọ̀ Strasbourg lè tí wọ́n gba 5 points tí wọ́n fi wà lókè, tí wọ́n fi ní gẹ̀lẹ́gẹ̀ láàbò tẹ́wà yìí. Ikọ̀ Chelsea, àwọn olówó wọn ṣetán láti ra ìpín ìdókòwò kan inú ikọ̀ bọ́ọ̀lù Strasbourg. Inú ikọ̀ Man U, Marcus Rashford, wọn ló ti padà dé, ó ti ń ṣe gbáradì ìyẹn pẹ̀lú ikọ̀ Man U, tí olùkọ́ni fún ikọ̀ Man U, Erik ten Hag, ó sì ní ìgbàgbọ́ pé Marcus Rashford yóò máa láǹfààní láti máa gbá ìyẹn ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin eléyìí tó kù lọ inú òdíje English Premier League. Mẹ́ta ló kù. Ikọ̀ kan bá àwọn akẹ́kọ̀ọ́ Bournemouth, wọ́n bá ikọ̀ Chelsea, wọ́n sì gba ikọ̀ fún wa, tí wọ́n sì máa kojú gọ́ọ̀lù Man City inú òdíje FA Cup final àṣekágbẹ̀ wọ́n pàṣẹ Wembley lọ́jọ́ 3 nínú oṣù kẹfà. Marcus Rashford ó ti ń ṣe gbáradì pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ ìnìkan máa yọ. Kódà Scott McTominay, òun náà ti ń ṣe gbáradì láti máa gbá bọ́ọ̀lù ìyẹn fún ikọ̀ Man U. Inú ikọ̀ Arsenal máa fi káde tó ń lẹ̀ ìyẹn lọ́sàn-án tòní. Báwo ló ṣe máa ṣẹlẹ̀ ìyẹn lẹ́nìí? Báwo ló ṣe lọ láyà tànà inú òdíje UEFA Champions League? Kò ń ṣèròyìn mọ́ wípé ikọ̀ Man City wọ́n padà pa ikọ̀ Real Madrid, wọ́n pa wọ́n lẹ́kùn ní 4-0 ní ikọ̀ Man City ni wọ́n fi pa ikọ̀ Real Madrid, wọ́n fi pa wọ́n lẹ́kùn. Góò méjì látọ̀ Bernardo Silva, òun gò kan látọ̀ Militao, nígbà tí Julian Alvarez òun wà mílẹ̀ kẹrin, ó wà mí wọlé lẹ́nìí. Inú òdíje UEFA Europa League, ikọ̀ Bayer Leverkusen amakojú AS Roma dédé aago 8 ní first leg yẹn. AS Roma ló ń win lọ́wọ́lọ́wọ́ 1-0. Ikọ̀ kọ́dọ̀ Sevilla ní máa kojú ikọ̀ Juventus dédé aago 8 ní 1-1 ní first leg yẹn bá dé. Inú ìdíje UEFA Europa Conference League ìyẹn lẹ́nìí dédé aago 8, ikọ̀ AZ Alkmaar amakojú ikọ̀ West Ham United. West Ham ti ń borí lọ́wọ́lọ́wọ́ ní abala alákọ̀ọ́kọ́, 2-1 ni wọ́n ń borí. Ikọ̀ kọ́dọ̀ Basel amakojú ikọ̀ Fiorentina dédé aago 8 ní 2-1 ni wọ́n ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ ìyẹn ní first leg. Ikọ̀ Basel òun ni ó ń borí lọ́wọ́lọ́wọ́. Inú the English Premier League, ikọ̀ Newcastle United amakojú kọ́dọ̀ Brentford, àwọn akọ́jú kọ́dọ̀ Brighton and Albion dédé aago 7, aago 7 àbọ̀ ni wọ́n máa kojú ara wọn. Inú ikọ̀ Arsenal mo balẹ̀ sí inú ikọ̀ Arsenal yẹn ṣáà Gabriel Martinelli, wọ́n ní lákòókò yìí, Gabriel Martinelli, wọ́n ní lákòókò yìí, wọ́n ní ó ti ní ìfarapa, kò sì ní láǹfààní láti máa tẹ̀síwájú yẹn fún ikọ̀ Arsenal ní sáà tẹ́wà yìí. Wọ́n ní out of the season ó ní Gabriel Martinelli inú ikọ̀ Arsenal. Wọ́n ní sẹ́rí ìfarapa eléyìí tí Gabriel Martinelli tó ní nígbà tí ikọ̀ Arsenal tí wọ́n kojú ikọ̀ Brighton and Hove Albion, wọ́n ní nígbà yẹn ló ti ní ìfarapa tí wọ́n ti kọlu Moisés Caicedo, tí Moisés Caicedo tó ti ṣe léṣe, ibẹ̀ ló ti ní ìfarapa. Wọ́n ní sáà táwà yìí ẹ̀sọ́ pò ti lọ ìyẹn fún tani Gabriel Martinelli out of the season. Gabriel Martinelli ti wà fún ikọ̀ Arsenal ní sáà táwà yìí. Ẹ̀yàn tèmi kàn ń dúnkókó bá aṣọ kìlọ̀ bẹ̀rẹ̀ lórí ìtúnyẹ̀ tó wa ẹgbẹ́ sáwọn ní ọ̀sán tòní pẹ̀lú olólùfẹ́ mọ̀ yín Ṣówọlé Moshood SMD Sport. Lágbára Ọlọ́run bá a tún pàdé lágbára Ọlọ́run lọ́la láàárọ̀ la dédé aago 12 kọjá ìṣẹ́jú 15, 7:15 a.m. Lágbára Ọlọ́run lọ́la a pàdé ara wa lórí ètò yín, ètò wa ẹgbà sáwọn. Bí bá ṣe ń kó dédé aago 7, ẹ máa ti kó mbẹ́ o. Dédé aago 7 a tún padà wá sójú òrùn yín Miliki Extra pẹ̀lú olólùfẹ́ mọ̀ yín MC Pamosco Moses Okunola. A ti máa gbé yín débẹ̀ ní kọ́mọ́nkọ́mọ́. A ti máa láǹfààní láti máa sọ fún wa pé ìkànnì Àlìyámọ̀yé TV and Radio yóò máa láǹfààní. À ń kó papọ̀ lọ́wọ́lọ́wọ́ ni, à ń kó papọ̀ ẹ̀wọ̀n arọ́ ni àti ọ̀gá oníkànnì. Wọ́n bá wa ṣe kí ni, wọ́n máa fi orí korí ní láti jẹ́ pé yóò ṣe é ṣe. Ọlọ́run sì fún wa ṣe. Àwọn alábàá bá sọ fún mi pé lágbára Ọlọ́run máa ní ìkànnì Àlìyámọ̀yé TV and Radio, UEFA Champions League final, Ọlọ́run fún wa ṣe. Lágbára Ọlọ́run bá a fẹ́ láǹfààní láti show ẹ̀ final yẹn live, kẹ́yìn kẹ́ gbórí wọlé wá sí ìkànnì Àlìyámọ̀yé TV kẹ́ wá wo àṣekágbá UEFA Champions League. Ọ̀fẹ́ ló bá dé o, ọ̀fẹ́ ló bá dé. Champions League final kódà yóò lele kókókókó bí eyín afọ́gun ni, kódà yóò lè ju àpáta Olúmọ lọ. Abẹ́ Ọlọ́run bá kó ṣọ́ra ju ọjọ́ yẹn lọ, kó má ní òkú ló ń sọ̀rọ̀. Ẹ̀yọ́ tèmi, káyọ̀ láyọ̀, kápàdé láyọ̀, ká má jọ lóde nìyẹn ara wa. Àkàrà kì í sunkún ẹ̀kọ́, àní sunkún ara. Mi ò fi sínú ìbànújẹ́, mi ní báyìí ní ìbànújẹ́. Ṣọwọlé mọ̀ṣẹ́ lóko tèmi, SMD Sport, ó dàbọ̀.